Tó a rí níbi ìwọ́de tí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ṣe lónìí. So kí ni ìdí tẹ́ fi darapọ̀ mọ́ ìwọ́de yìí?
Nǹkan táwọn òṣìṣẹ́ ń béèrè lọ́wọ́ ìjọba, nǹkan dáadáa ni. Wọ́n láwọn ọmọ wa ti jókòó lé láti nǹkan bí oṣù 5 sẹ́yìn, ìjọba ò dá wọn lóhùn. Nítorí náà la fi ń wọ́de lónìí. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó ń jáde lónìí pé nítorí fúnlu wa, kàkà kí ewé àgbọ̀ndẹ̀ kókó kò ní lè sí. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ àwọn òṣìṣẹ́, ìyà ń jẹ àwọn ará ìlú. Apàṣẹ wà ìlú wa ó ń fò káàkiri bí ẹyẹ, ìyẹn President Buhari. Àwọn ló ti rẹ̀ ń a ní kó máa lọ́ọ́ lu rẹ̀, kó lọ́ọ́ máa sinmi, kó jẹ́ kí ìlú wa ó gbádùn. Òun la fi jáde lónìí.
Kí ni èrò yín lórí bí ipò ètò ẹ̀kọ́ ṣe rí, pàápàá bí àwọn ẹgbẹ́ ASUU ṣe wà lẹ́nu ìyanṣẹ́lódì tí wọ́n sì ti yanjú ẹ̀dá àsìkò yìí?
No, gbogbo àwọn òṣìṣẹ́ yunifásitì, gbogbo àwọn òṣìṣẹ́ yunifásitì ló yanṣẹ́lódì. Àwọn ASUU, àwọn NASU àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló yanṣẹ́lódì. Oṣù 5 ti wọ̀, ìjọba ò dẹ̀ dá wọn lóhùn. Yìí ò dáa tó. Nítorí náà la fi jáde lónìí láti fi ònú wa mọ̀ hàn gbogbo àwọn èèyàn wa, káwọn ará ìlú mọ̀ pé kò síjọba l'Àbújá mọ́. Ìjọba tí ò mọ nǹkan tó ń ṣe ló wà l'Àbújá. Nítorí náà la fi jáde lónìí.
Lérò tí yín.
Àwọn òṣìṣẹ́ fẹ́ fún gómìnà Èkó ní lẹ́tà kó fáwọn ará Àbújá, ṣùgbọ́n àárín wọn sì.
Lérò tí yín, ìyanṣẹ́lódì iṣẹ́ bí ìjọba ni àbí ẹ̀bí àwọn?
Ẹbí ìjọba àpapọ̀ ní. Wọ́n jókòó pẹ̀lú àwọn tó wà ní yunifásitì pé bá ti máa ṣèrè, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń gbà tó ìjọ gbà pẹ̀lú wọn, ìjọba ò fi kankan ṣe, ò fi kankan ṣe lára òun ló fa ìyanṣẹ́lódì.
Kí ló máa.
Ṣe rò pé ẹ̀yàn ìwọ́de òní ó máa nípa?
Ó máa nípa. Gbogbo ayé ló ń wọlé yìí. Ìtìjú ti bá ìjọba Àbújá. Láìpẹ́ ọjọ́, dá mi lójú, wọ́n máa wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Tíjọba àbádáhùn kan.
Tẹ́lẹ̀, àwọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ yunifásitì nìkan wọ́n ṣe ń bò ń kẹ́lẹ́, ṣùgbọ́n a ti gbé wọn síta lónìí. Ọmọ yẹn ní ti wọjà aṣọ ọ̀gbà mọ́ lọ́rọ̀ ìjọba Nàìjíríà.
Ọ̀rọ̀ àgbà.
Thank you. Thank you. Thank you.
Ọ̀nà Ògo Olúwa ní ìlú Òṣogbo tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun la wà báyìí, níbi tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ káàkiri tó ti ń fẹ̀hónú hàn lórí bí ẹgbẹ́ ASUU ṣe wà nílé láti bí oṣù 6 tí àwọn akẹ́kọ̀ọ́ ò lọ síbi kankan. Kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Comrade Waheed Lawal.
Olórí ẹgbẹ́ wo ni?
Olórí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípínlẹ̀ Ọ̀ṣun.
Kí ló gbé yín jáde lónìí?
Ohun tó jẹ́ ajáde ni pé gbogbo wa la gbà pé wọ́n ní ọmọ ẹni lọ́la ẹni. Àwọn ọmọ wọ̀nyí, ìjọba àpapọ̀ ti dá dúró sílé láti bí oṣù 5 ó lé díẹ̀. Ó dá wa sọ pé ó ti tásìkò báyìí fúnjọba láti dá àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì lóhùn, káwọn ọmọ ilé ìlú parí ẹ̀kọ́ wọn, torí pé kò fẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀la wa kó bàjẹ́.
Ẹ ṣé.
Waheed Saka lórúkọ mi.
Kí nìdí tá a fi jáde lónìí?
Ìdí tá a fi jáde ni pé ó ti lé ní oṣù 6 tí àwọn ẹgbẹ́ olùkọ́ ní yunifásitì ti wà nílé, tí ìjọba Nàìjíríà wọn dẹ̀ ṣe nǹkan tó tọ́. Agreement tó ní pẹ̀lú wọn láti 2009, wọn honour rẹ̀. Wọ́n fẹ́ force àwọn èèyàn wa, àwọn olùkọ́ yunifásitì, láti ṣe nǹkan tí ó tako ọmọnìyàn. Àwọn sọ fún ìjọba pẹ̀lú ìwọ́de yìí pé ó tó gẹ́, kí ìjọba Buhari ó ṣe tó tó lórí ọ̀rọ̀ ASUU àti àwọn union tó wà yunifásitì. Ìdí èyí ló lọ mú kí àwọn akẹ́kọ̀ọ́ padà sí inú ilé ẹ̀kọ́ wọn. A dẹ̀ sọ fún wọn pé agreement 2009 tá à ń sọ̀rọ̀ rẹ̀, 2022, ó jẹ́ kí ìjọba wa rí bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ sọ fún wa pé àwọn ẹgbẹ́ tí ó jáde lónìí, a dúpẹ́ lọ́wọ́ wọn, ẹgbẹ́ òṣìṣẹ́ àti gbogbo ẹgbẹ́ tó rọ̀ mọ́ wọn tó jáde láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ASUU láti rí òpin sí òpin, láti fi òpin sí ìdásẹ́sílẹ̀ àwọn ẹgbẹ́ ASUU àti ẹgbẹ́ yòókù tó wà nínú ilé ẹ̀kọ́ wa.
Orúkọ yín?
Orúkọ mi ni Comrade Wasiu Ajadosun.
Ipò wo lẹ dì mú?
Èmi ni alága oníròyìn nípínlẹ̀ Ọ̀ṣun.
Kí ló gbé yín jáde lẹ́yìn?
Ẹ tá a bá ní káwọ́, ẹ̀ rí i pé ó ti tó bí oṣù 6 tí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n ti dáṣẹ́lẹ̀, tí a dẹ̀ rí i pé ìjọba àpapọ̀ wọn ti ẹ̀ wọ́dọ̀ wọn. Èyí ló wá fà tí àwa tí a jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ní gbogbo ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà iná ti ṣe 36 state àti FCT. Àwa ní ká fi ẹ̀hónú hàn, ká jẹ́ kí ìjọba ó mọ̀ wípé bí wọ́n ṣe fi àwọn ọmọ wa sílé lóṣù 6, èyí ò bójú mu, èyí ò sì ṣe nǹkan tó yẹ ọkọ̀ọ̀rùn yádìẹ. So èyí la fi ń pè wọ́n níjà pé tó kò sọ́gbọ́n tá a rí dá sí báyìí o, ju wípé kí wọ́n ṣí iléèwé, kí àwọn ọmọ wa ó sì padà sí iléèwé.
Gbèdéke ìgbà wo lẹ fẹ́ fún ìjọba àpapọ̀ dà?
Kò sí gbèdéke ìgbà kankan mọ́ ju pé kí wọ́n ṣí lójú ẹsẹ̀ lọ. Kí ló kù? Ojú ẹsẹ̀ ni now. All what we want is now.
Orúkọ mi Ọlánú Ẹ̀mẹ́rẹ́ Ọ̀pẹ́yẹmí.
Inú ẹgbẹ́ wo lẹ wà?
Ọmọ school ni mí, Bayero University Kano ni mo ti lọ sí school.
Ìgbà wo lẹ ti wà nílé?
A ti wà nílé láti February 14, 2021.
Kí lẹ wá fẹ́ kíjọba ṣe?
Ó ti sú wa bá ṣe wà nílé, kí wọ́n jọ kí wọ́n ẹ̀kọ́ láti padà sí class. Ó ti sú wa bá ìjòkó sílé.
Part wo lẹ wà ní school?
300 level ni mo wà.
Ó dẹ̀ yẹ ká ẹ ti máa fẹ́ parí báyìí.
Bẹ́ẹ̀ni.